A dúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ. Òun náà sì ni ọba tí ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ̀yìn kìyàmà. Èyí tí a ó fi rárá wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa àwọn ìwà tó dára, tó dára, tó dára, ìwà tó dáa jù. Eléyìí ló fà á tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó fi yin òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Al-Qur'ani mímọ́ pé ní olóníwà tó dára jù. Wa innaka la ala khuluqin azim. Ìwà tó dáa, tó dáa, tó dáa kò síbi ìtòjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wá pè wá, ó pè wá gbogbo mùsùlùmí ìpè ní ẹ jẹ́ ká kọ́ ṣe, ká kọ́ ìwà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Laqad kana lakum fi rasulillah uswatun hasanah. Ìwà tó dáa, tó dáa, tó dáa ń bẹ lára òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní àtẹ ẹ̀rán sí yín àyàfi kó jẹ́ aláàánú. Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Aláàánú. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'uf arrahim. Aláàánú, aláàánú. Àwa ṣàánú ara wa, àwọn ń ṣàbòsí láàrin ara wa, ó dípò ní à ń para wa nítorí ilé ayé yìí. Mùsùlùmí ó pa mùsùlùmí nítorí pé ló fẹ́ ń fẹ́ ilé ayé yìí. Ó mọ̀ burú pọ̀, ó burú tó pọ̀. Eléyìí ló fà tó jẹ́ pé ní àwọn àdíìsì tó wáyé tó pọ̀ nípa ká máa ṣe dáadáa, ká máa ṣe dáradára, ká nífẹ̀ẹ́ ara wa, ó kéré láàrin wa. Àbòsí, irọ́ pípa, olè jíjà, ìwà jẹgúrújẹrá, gbogbo rẹ̀ ló wà láàrin. Nítorí náà, à ń pè àkíyèsí gbogbo wa pé ní ẹjá ṣe pẹ̀lẹ́, ẹjá ṣe pẹ̀lẹ́, torí ọjọ́ tí ń lọ, gbogbo wa là ń súnmọ́ sáré. Eléyìí ló fà á tí Ànábì sallallahu alaihi wasallam ti sọ àwọn àdísì tó pọ̀ nípa ìwà tó dáa. Àdísì Aisha, ó ní mùsùlùmí yóò mọ ìwà tó dáa, yóò mọ ìwà tó dáa. Ọlọ́ọ̀bá tí ọlá rẹ̀ ga yóò wà ní màláíkà, ẹ máa kọ fún ẹni tó níwà tó dáa yí pé ní gbogbo òru pátápátá ló dúró, ó kírun, gbogbo ọ̀sán ló fi gbààwẹ̀ torí ìwà rẹ̀ tó dáa. Ìmánì mùsùlùmí tí ó kún, tí ó kún kò lè kún àfi tó bá níwà tó dáa. Lọ́dọ̀ ọgbọ́n ìdàlù kìyàmà, in tí ó gbẹ sórí òṣùwọ̀n tó wọ́n jù, ìwà tó dáa ni, ìwà tó dáa ni. Nígbà tí ẹ bí Muhammad sallallahu alaihi wasallam pé nípa àwọn òun ló tẹ̀ wà Jánnà, ó ní àwọn tó wà Jánnà, àwọn tí wọ́n páyà Ọlọ́run, lẹ́yìn náà tí wà wọn dáa, ìwà wọn dáa. Ẹ jẹ́ kí wà wọn dáa, ẹ jẹ́ kí wà wọn dáa. Ọlọ́run ọba wọn náà ni à ń bẹ̀ kó mọ́ sáìsí ẹnì kọ̀ọ̀kan wa nínú àwọn tí ìwà wọn dáa.